You highly welcome Professor Akara_Eko.
You are highly welcome to Professor Afariogun. Professor Afariogun, Can you just tell me the full meaning of Egypt?
I'm hearing you. E.g. E.g. mean Ebola government.
You stop it!
Huh?
Stop it! You don't know the meaning of Egypt. Except great.
Okay, can you just tell me the full meaning of Ima?
Emma, that is Emmanuel.
You don't got it. Yes, you don't got it. Yes.
Emmanuel.
Just a simple question. Ibarapa Merit Award.
Ha, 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 you can remember me. Ibarapa Merit Award.
Ibarapa Merit Award. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ibarapa Merit Award ó ti gbìnàyà. Ìlọsíwájú Ìbàràpá ó dọwọ́ èmi àti ẹ. Níbẹ̀ yìí làwọn ọmọ ológo ó ti máa gbàmì ẹ̀yẹ. Eléyìí ò ṣẹlẹ̀ rí. Àkọ́kọ́ irú rẹ̀ rí tí ó ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàràpá méjèèje. Níbẹ̀ la ó ti máa gba àlejò àwọn èèyàn jàǹkẹ̀jàǹkẹ̀ nílẹ̀ yìí àti lókè òkun. Eléyìí ó wáyé ní December 26 ọdún 2020 tá a wà yìí. Wá kí o wá fògo rẹ̀ hàn. Ìbàràpá Got Talent. Ògo wa tó búyọ kò ní wọ̀ ko.